ALF Yorùbá TV.
Wàláì tàláì Jésù Ogun Aládé ń gbọ́. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, wọ́n ń gbìyànjú láti gbógun tiwa ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ máa padà wá láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí a fi wọlé kó tó di àsìkò ọ̀hún bí ìṣe wa. Àwò kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Lẹ́lẹ́ga ni àṣeyọrí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí nínú ìgbógun ti ìwà ìgbésùmọ̀mí ní kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè Nàìjíríà o. Níṣẹ́ náà jẹ́rìí àwọn agbébọn mẹ́rin ní ìpínlẹ̀ Cross River lásìkò tó gbìyànjú láti kógun já ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ ọ̀hún. Èdùmàrè má mà jẹ́ ká lọ àlọ́ dé. Ènìyàn mẹ́ta náà ti pàdánù ẹ̀mí wọn báyìí nínú ìjàmbá ọkọ̀ tó kó sómi nílùú Ìbàdàn tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ tún jẹ́ ká yẹ àṣeyọrí kan wò lára iṣẹ́ takuntakun tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Abia wò. Wọ́n ya wọ ibùba àwọn ajínigbé, ọwọ́ sì tẹ mẹ́ta lára àwọn ènìyàn ọ̀hún nígbà tá sì tún ṣe bẹ́ẹ̀ ba ilé burúkú àwọn oníṣẹ́ láabi náà jẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè míì lágbàáyé láti wágbó dẹ́kun fún Donald Trump lórí bí ó ṣe ń ṣe agbára lò lórí àwọn orílẹ̀-èdè tó kù. Àgbà agbẹjọ́rò Fẹ́mi Fálànà ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹ má sọ ìrètí nù, ẹ má káàárẹ̀ ọkàn rárá o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, wọ́n ń ṣẹ́gun àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí. Mínísítà fẹ́tọ̀ ààbò orílẹ̀-èdè Nàìjíríà òun ló ṣe bẹ́ẹ̀ sọ àsọyán ọ̀rọ̀ náà. Fẹ́ẹ̀rí máa jẹ́ mi ìṣó lórí ọ̀rọ̀ tí ọ̀gágun Musa tó sọ yìí. Kò dín ní ikọ̀ agbésùmọ̀mí ISWAP tí òǹkà wọn jẹ́ 20 tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ dẹni ẹbọra báyìí nínú ìkọlù tó wáyé pẹ̀lú ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Yobe. Ǹjẹ́ àkúbọ̀ ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ ọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá àbálẹ̀ tẹ́dùmàrè tó fi rọ̀ wá lọ́rùn pé ká máa mú wá sójú mọ́ màwòrán ẹ̀yìn tẹ́jọ́ lólùfẹ́ wa yóò máa jọ́ ẹnì kọ̀ọ̀kan wa ṣe láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwọn sì sọ lójú eegun rẹ̀. Mo ní lẹ́lẹ́ga ni àṣeyọrí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí nínú ìgbógun ti wa ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti jẹ́rìí agbébọn mẹ́rin ní ìpínlẹ̀ Cross River lásìkò tán ṣe bẹ́ẹ̀ tán gbìyànjú láti kógun já ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Lọ́jọ́ 12 oṣù kẹta ọdún tá a wà yìí ní agbègbè tó pè ní Odonget, ìjọba ìbílẹ̀ Obubra ní ìpínlẹ̀ Cross River, oníkọlùkọgbà ọ̀hún ti wáyé o, lẹ́yìn tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tán gba ìpè wípé àwọn ọmọ gànfẹ́ kan nínú ìlú tó pè ní Odonget yìí wọ́n ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ ara wọn, tá sì ti ń ba nǹkan ìní ìjọba ìpínlẹ̀ ọ̀hún jẹ́ nílẹ̀ tán títí domi àláfíà agbègbè náà láti dà á láàmú. Níṣẹ́ ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà tètè ta mọ́ra láti lọ́ọ́ rí gbógun ti àwọn ènìyàn ọ̀hún kí wọ́n sì dẹ́kun ìwà ìdàlúrú èyí táwọn ènìyàn ọ̀hún tí wọ́n ń wù. Níṣẹ́ ni wọ́n pinwọ́ ìwà ìbàjẹ́ fáwọn ènìyàn náà. Àmọ́ sí ìyàlẹ́nu, lásìkò tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó fẹ́ máa padà lọ sí ibùba wọn náà ní àwọn ọmọ agbébọn kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbégi dínà ní òpópónà táwọn ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n gbà kọjá. Lásìkò táwọn ọmọ ogun ilẹ̀ yìí gbìyànjú láti lànà fúnra wọn nínú àwọn agbébọn ọ̀hún, wọ́n dédé ṣínà ìbọn bolẹ̀ láti ọ̀nà àìmọ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn ní kíkankíkan. Ṣùgbọ́n ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa mẹ́rin lára àwọn ènìyàn náà kó tó di pé ìjọba ìpínlẹ̀ ọ̀hún ó bá kéde kí onílé ó gbélé ní agbègbè náà nínú ètí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n sì ṣe àṣeyọrí pẹ̀lú bá ṣe ṣekú pa mẹ́rin lára àwọn ènìyàn ọ̀hún. Á ní fọ́nrán òkú àwọn ènìyàn náà lọ́wọ́, tẹ́ bá nífẹ̀ẹ́ sí á fi ránṣẹ́ sí i. Èdùmàrè má jẹ́ ká lọ àlọ́ ìdè o. Ènìyàn mẹ́ta náà ti pàdánù ẹ̀mí wọn báyìí nínú ìjàmbá ọkọ̀ tó ṣe bẹ́ẹ̀ kó sómi nílùú Ìbàdàn tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ lánàá òde yìí. Agbègbè tó pè ní Àríyọ̀ Amúlòkó níjọba ìbílẹ̀ Ọ̀nà Àrà tí ń ṣe ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní ìkọlù, ó ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ó ní ó ti wáyé pẹ̀lú bá iṣẹ́ náà rẹ̀ pé ọkọ̀ bọ́ọ̀sì ló ṣe bẹ́ẹ̀ sáré àsápajúdé tó sì sọ ìjánu rẹ̀ nù nínú ètò lọ kó sí omi kan ní agbègbè Àríyọ̀ yìí, èyí tó sì rilẹ̀ nínú ènìyàn mẹ́jọ tá ló bẹ nínú ọkọ̀ bọ́ọ̀sì ọ̀hún, mẹ́ta ló gbẹ̀mí mì nígbà tó sì dóòlà ẹ̀mí ènìyàn márùn-ún. Àbẹ̀lẹ́dùmarè kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rè, àwọn tó kù tí wọ́n wà lókè pẹ̀ náà kó tètè bá wa ṣe àlàáfíà wọn ní pípé. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ̀fọn ní fọ́nrán rẹ̀.
Ayé ayé ayé, ràn wọ́n lọ́wọ́ o. Àríyá la wà o. Àríyá la wà báyìí, mọ́tò bọ́ sínú omi o.
Tún káàbọ̀ padà. Ẹ jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀ yẹ àṣeyọrí kan wò lára iṣẹ́ takuntakun tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ti ṣe ní ìpínlẹ̀ Abia o. Wọ́n ya wọ ibùba àwọn ajínigbé, ọwọ́ sì tẹ̀ mẹ́ta lára àwọn ènìyàn ọ̀hún nígbà tán tún ba ilé àwọn ènìyàn náà tán bàjẹ́. Lọ́jọ́ 11 oṣù kẹta ọdún tá a wà yìí, ní agbègbè tí wọ́n ní ibùba àwọn ikọ̀ IPOB àti ESN ní agbègbè Olókòrò, ní ibi tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Udoka tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ya bo àwọn ènìyàn ọ̀hún, níbi tí wọ́n sì ti fi páńpẹ́ òfin mú mẹ́ta lára àwọn oníṣẹ́ láabi ajínigbé náà. Gẹ́gẹ́ bí àlàyé tó ń tẹ̀ wá lọ́wọ́, níṣẹ́ náà sọ dímọ̀ wípé àwọn ènìyàn ọ̀hún tó fi agbègbè tá a dárúkọ yìí, Olókòrò, ṣe ibùba wọn, ó ní wọ́n ti jingiri nínú ìwà ìjínigbé àti ìfi ènìyàn ṣe ètùtù ọrọ̀, ìyún oògùn owó. Ṣùgbọ́n tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ti ń dọdẹ wọn láti ọjọ́ tó ti pẹ́, bẹ́ẹ̀ ni ọwọ́ tẹ mẹ́ta lára àwọn ènìyàn ọ̀hún. Ìtàn ṣe lálàyé wípé wọ́n ti wà nínú ara àwọn ọ̀daràn tó ti ń wá ní kọ̀rọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà láti ọjọ́ tí ó ti pẹ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta onáàlẹ́wò àtàwọn nǹkan tí wọ́n bà tán bàjẹ́ ní ilé àwọn oníṣẹ́ láabi ọ̀hún pẹ̀lú bí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí bá ṣe ya bò wọ́n. Eléyìí náà tún jẹ́ àṣeyọrí kan ètí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tán ṣe lágbọn ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Kẹ́dùmarè kó túbọ̀ máa fún wọn ṣe síwájú àti síwájú sí o. Orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè mìíràn lágbàáyé láti wágbó dẹ́kun fún Donald Trump lórí bí ó ṣe ń ṣi agbára rẹ̀ lò. Àgbà agbẹjọ́rò Fẹ́mi Fálànà ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ àgbà agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà ní Fẹ́mi Fálànà SAN ní SAN náà ní ìtàkùrọ̀sọ ọ̀hún pẹ̀lú rẹ̀ lójú móhùnmáwòrán Channel Television lórí ọ̀rọ̀ ogun tí ń ṣẹlẹ̀ ní Iran àti Israeli tó fi mọ́ orílẹ̀‐èdè Amẹ́ríkà. Nínú ètí Fẹ́mi Fálànà tó sì ṣe àlàyé wípé bí Donald Trump tó jẹ́ ààrẹ orílẹ̀‐èdè Amẹ́ríkà bó ṣe ń ṣe bẹ́ẹ̀ lọ ọwọ́ agbára láwọn orílẹ̀‐èdè kọ̀ọ̀kan lórí, ó kù díẹ̀ káàtó, èyí tí kò sì bá òfin nínú òfin àgbáyé mu. Gẹ́gẹ́ bó ṣe wá ṣe ní àlàyé wípé lásìkò yìí, orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó kù lágbàáyé láti wá gbódẹ́kun fún Donald Trump, pàtàkì jùlọ àwọn orílẹ̀-èdè tán léwájú nínú agbára lórílẹ̀ àgbáyé yìí, níbi tó ti dárúkọ orílẹ̀-èdè Russia àti China. Bákan náà ló tún ṣe àlàyé wípé lásìkò yìí, orílẹ̀-èdè Nàìjíríà ní láti sán ṣòkòtò wọn dáadáa kí wọ́n sì wọ ojútùú sí àìsí ètò ààbò, torí pé Donald Trump kò lè ṣe ìrànlọ́wọ́ kankan fún wa pẹ̀lú bó ṣe ṣe ìlérí wípé òun yóò pa àwọn agbésùmọ̀mí rẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá mú ìrántí wá pé nínú oṣù kejìlá ọdún 2025 tá a lò sẹ́yìn sẹ́yìn wípé Donald Trump ó sọ fún gbogbo ayé wípé òun ti ṣekú pa àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Oníṣẹ́ ìgbàgbé pé láti ìgbà náà, ó ní ìwà ìgbésùmọ̀mí ló tó ti lẹ́ẹ̀kan sí i lórílẹ̀‐èdè yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ fún wa ní fọ́nrán rẹ̀, ó ṣe àlàyé kíkún.
In the case of Nigeria, and that is why Nigeria must wake up. We must learn from Iran that unless you reorganize your own country, unless you equip your armed forces, unless you equip your police force, there is no way an imperialist country like America will guarantee law and order in your country. And that has happened since December, when this man on Christmas Day told the whole world, "I have struck in Nigeria and I've killed terrorists." Since then, terrorism has been on the increase in our country.
Ẹ káàbọ̀ padà. Ẹ tún já máa sún sí ọwọ́ iwájú báyìí. Ẹ má sọ ìrètí nù, ẹ sì má káàárẹ̀ ọkàn rárá o. Ikọ̀ ọmọ ogun wa ń ṣe bẹ́ẹ̀ ṣẹ́gun àwọn agbésùmọ̀mí, wọ́n sì ń ṣiṣẹ́ takuntakun lórílẹ̀‐èdè Nàìjíríà. Mínísítà fẹ́tọ̀ ààbò ilẹ̀ yìí wọn ló ṣe àlàyé ọ̀rọ̀ lásìkò àbẹ̀wò mínísítà fún ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà Christopher Musa sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ilé ìjọba àpapọ̀ làbújá lánàá òde yìí, tí ń ṣe ọjọ́ 12 oṣù kẹta ọdún tá a wà yìí. Ibẹ̀ ni ọ̀gágun Christopher Musa ló ti ń ṣe àlàyé lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, tó sì sọ dímọ̀ wípé ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè yìí wọ́n ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà nínú ìtàn, sì ń ṣekú pa àwọn oníṣẹ́ láabi. Ṣùgbọ́n ìròyìn òfégè ó pọ̀ níta pẹ̀lú báwọn oníròyìn bó ṣe gbé ìròyìn pé wọ́n ń ṣekú pa ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Ó ní lóòótọ́ àti lódodo, àwọn náà ń pàdánù àwọn èèyàn kọ̀ọ̀kan láàrin wọn o. Ó ní ṣùgbọ́n ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ń gbìyànjú agbára wọn nínú ìtàn, sì ń jẹ́rìí àwọn oníṣẹ́ láabi, torí pé àkàkà àmọ́yé olórí wọn ó ní ikú ti pa ní fọnáfọnṣu báyìí. Àlàyé eléyìí wáyé lẹ́yìn ìkọlùkọgbà ikọ̀ ISWAP lọ́sẹ̀ sí agbègbè Ngoshe ní ìjọba ìbílẹ̀ Gwoza tí ń ṣe ìpínlẹ̀ Borno níbi ọ̀sẹ̀ mélòó kan, níbi ọjọ́ mélòó kan sẹ́yìn, níbi tá ti ṣekú pa olórí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Níṣe ni ẹni tó wá jẹ́ ọ̀gágun ọ̀hún ló tún wá fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn tó ti ṣe bẹ́ẹ̀ tún ṣòkòtò àwọn sán láti gbọ̀nà ẹ̀bùrú míì yọ sáwọn oníṣẹ́ láabi nínú ìta rẹ̀ Bọ́lá Ahmed Tinubu tó sì lọ́wọ́ sí gbogbo tí àwọn ń ṣe yìí. Ọlọ́wọ́ dàn wá ẹ̀fọn fọ́nrán rẹ̀.
And our appeal to Nigerians is not to get tired, not to be discouraged, because sometimes when you hear those news, you think it is just what is happening, but it is not. It's far from that. The terrorists, the bandits are taking more casualties, their commanders are being killed. We have lost a number of very, very courageous officers and men. Highly regrettable, but we want to assure Nigerians is the commitment we are putting on ground to ensure that Nigeria is safe and secured.
Ẹ káàbọ̀ padà ò. Ǹjẹ́ fẹ́ẹ̀rí máa jẹ́ mi nìṣó lórí ọ̀rọ̀ tí ọ̀gágun Christopher Musa tó sọ yìí? Kò dín ní ikọ̀ agbésùmọ̀mí ISWAP tí òǹkà wọn jẹ́ 20 tó ti dẹni ẹbọra, tó ti dẹni àkọlẹ̀bù báyìí nínú ìkọlù tó wáyé pẹ̀lú àwọn ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Yobe. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai, láti ọjọ́ 9, ọjọ́ 10, ọjọ́ 11 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, ọ̀nà tí ń gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú àwọn oníṣẹ́ láabi agbésùnmọ̀mí ikọ̀ ISWAP táwọn ò ní jẹ́ kí arímímú lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, àwọn agbègbè tó pè ní Goniri àti Ngamdu ní ìpínlẹ̀ Yobe ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ni wọ́n ti jọ gbé pẹ́rẹ́gì ìjà kaná nínú ìtàsí sọdúnmọ̀ pé pẹ̀lú ìkúnlọ́wọ́ ikọ̀ ọmọ ogun ojú òfurufú, kò dín ní 20 àwọn agbésùnmọ̀mí ikọ̀ ISWAP èyí tí wọ́n ṣe ikú pa lágbègbè ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe sọdúnmọ̀ pé àwọn oníṣẹ́ láabi ikọ̀ ISWAP náà ni wọ́n kóra wọn jọ lé ní méjì látò tí wàá gba ilẹ̀ lọ́wọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lágbègbè tá a pè ní Goniri àti Ugamdu, ṣùgbọ́n tí wọ́n pé wá tí wọn ò sì pé lọ. Nínú àlàyé tí wọ́n tún wá ṣe, wọ́n ní ẹni tó jẹ́ olórí kan pàtàkì lára ikọ̀ ISWAP ọ̀hún tó pe orúkọ rẹ̀ ní Abu Yusuf, ètò tó mọ̀ sí Munzir of Durusula, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ fìbọn já okùn ẹ̀mí rẹ̀ dànù, tó sì ti dẹni àkọlẹ̀bù, tó ti ṣe bẹ́ẹ̀ fi gba èkuru jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Àkàkà àmọ́yé ohun ìjólóró ó ní ikọ̀ ọmọ ogun lè yìí nígbà lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi, gẹ́gẹ́ bí ìbọn AK-47 olóríṣiríṣi tó fi mọ́ machine gun àti àdó olóró ìbílẹ̀ pẹ̀lú àdó olóró gangan. Nínú ìtàn sì ní nígbà tí wọ́n fi máa ka òkú àwọn ènìyàn ọ̀hún, wọn kò dín ní 20 tí wọ́n ti kà wọ́n báyìí, tí ìgbàgbọ́ sì tún wà pé àwọn tán fara gbọ́ta wọ́n ti lọ rè kú sínú igbó kan àbí kán lọ kú sí ilé wọn. Èdùmàrè yóò tún máa fún ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, yóò tún máa fún wọn ṣe. Ọlọ́wọ́ bọ́tìnì wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ tá a fi ṣẹnu wọn dédé síbi. Àmọ́ ká tó lọ, a ní láti fi àkókò yìí ká tọrọ lọ́wọ́ ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV. Ó ṣeni láàánú wípé a ní orí ọ̀fẹ́ láti lè dá ṣe fúnra wa, ló jẹ́ kí a fẹ́ béèrè fún ìkúnlọ́wọ́ láti ọ̀dọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì yìí. Ẹ rí wípé bí ọjọ́ méjì mẹ́ta sẹ́yìn, iṣẹ́ wo ṣe bẹ́ẹ̀ já gaara gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ lórí ìkànnì yìí. A ní ìpèníjà nípa irinṣẹ́ wa kan èyí tó ṣe bẹ́ẹ̀ tó di àwátì ní inú ilé iṣẹ́, tó sì jẹ́ pé ó ṣe pàtàkì lára ìmúgbòrò iṣẹ́ wa yìí. Òun náà ni ó mú ìpèníjà tí iṣẹ́ wo fi lọ déédéé. Bẹ́ẹ̀ ni àwòrán ìyún fọ́nrán tí ẹ̀ ń wò lójú mọ́máwòrán ó ní ó ṣe já gaara kó clear dáadáa lédè eléyìnbó látàrí àìsí irinṣẹ́ yìí ní ìtòsí wa mọ́, ètò di àwátì. Èdùmàrè yóò ràn ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Nínú àwọn olólùfẹ́ tán kàn sí wa pé bó ló ṣe jẹ́, òun náà ni a ṣe àlàyé fún ìtàn sì ní ká gbé sójú afẹ́fẹ́ bóyá rí nínú ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa tẹ́ dìde ìrànlọ́wọ́ fún wa lóní tọ́rọ́ lóní kọ́bọ̀. Àní láǹfààní láti máa polongo rẹ̀ lórí ìkànnì ayélujára tí a wà yìí, àmọ́ tí ó bá fẹ́ ràn wá lọ́wọ́ àbí tó fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní inú iléeṣẹ́ ALF Yorùbá TV, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa lórí ìkànnì WhatsApp. A sì ṣàlàyé àti ẹ̀rí máa jẹ́ mìṣó lórí ìpèníjà tá a rí. Èdùmàrè yóò ràn ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́, ẹ sì kú àdúrótì gbogbogbà. Elédùmarè yóò máa wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa títí dìgbà tá a tún jọ máa pàdé. Ire àtayọ̀ láàfin máa pàdé. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.